Gbé ajá o.
Woman, what is your name?
Orosun is my name.
You're the most beautiful woman that I ever saw.
Are you in love with him already?
Of course. Didn't you hear what I told you? He is a king.
Jẹ́ kó yẹ o, kàkà kíkó má jẹ sèse yóò fi ṣàwàdà nù.
Kíni?
What? Ojú ogun ló ń lọ yóò wọ́n lọ rìn ọ́ sì bọ̀.
Àwa gan wàá jẹ́ kó yé wọn pé gúdúgúdú ni wá, àfìgbà kan túra lẹ̀.
Whoa, everybody take cover!
Gbogbo ibi tá a gbé ọdẹ náà ti ń béèrè owó bá a dé náà, owó náà ni.
A kì í morúkọ àrùn kárùn sọ ni kó àmórúkọ rẹ má pa wọ́n mọ́, àrùn morúkọ rẹ má sọ lọ́jọ́.
Tell them I desire to be celebrated.